Ẹ̀yin olólùfẹ́ wa, àrà tún la tún gbé wá sójú móhùnmáwòrán yín. Ẹ má gbàgbé pé mo ní pé ohun tọ́lọ́run ọba mi òkè gbé àwa kalẹ̀ ń bí fún ni pé ká máa mú eré wá fún yín lọ́lọ́kan òjọ̀kan láti máa múnú àwọn olólùfẹ́ wa dùn. Fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀, kí ẹ tẹ like, bẹ́ẹ̀ ni kí ẹ tẹ share, kí ẹ lè darapọ̀ mọ́ àwọn tí yóò máa gbádùn eré wa lọ́lọ́kan òjọ̀kan, tí yóò tètè máa rí apá kìíní àbí tí a bá gbé apá kejì jáde. Matrimonial Home la tún gbé wá fún yín. Àpáta TV, ẹ lọ wò ó kẹ́ ẹ padà wá, kí ẹ jẹ́ kí a sọ méní méjì tí ẹ rí nípa fíìmù yìí, tàbí actor wo ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí jùlọ nínú àwọn òṣèré tí ó kópa nínú eré yìí. Ṣé Kìkì Bákàrè ni ó dán kutukutu méje wò yàyà mẹ́fà? Bẹ́ẹ̀ ni Jíire Ògúnléyè òun náà dán yàyà mẹ́fà wò. Ọláìdíjẹ́ àwọn náà ò mà gbẹ́yìn. Ṣùgbọ́n ká tó sọ̀rọ̀ lọ, kọ́kọ́ tiẹ̀ lọ wò ó ná. Tí ẹ bá ti wò ó, kí ẹ padà wá, kí ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa eré yìí, kí ẹ sọ ohun tí ẹ rí nípa fíìmù yìí. Èyí ni yóò wú wa lórí láti mú eré mìíràn wá lọ́lọ́kan òjọ̀kan, nítorí pé ìdùnnú aráalé bẹ́ẹ̀ náà ni ìdùnnú wa, àtìlẹ́yìn yín bẹ́ẹ̀ náà ni òun ló ń mórí wa wú, bẹ́ẹ̀ náà ni òun ló ń yá wa lára láti lè máa tètè gbé apá kejì jáde. Ẹ ṣé aráalé, ìgbà ilé wa yóò máa kún, bẹ́ẹ̀ ni àwo ilé wa náà yóò máa lé. Ọlọ́run ọba mi Òdùmarè ò ní gbà fésù láti da ìkorò sínú ayọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé tí kò bá sí ẹ̀yin kò lè sí àwa. Lẹ́ẹ̀kan sí i, fún ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́, kí ẹ like, bẹ́ẹ̀ ni kí ẹ share, kí ẹ fi ẹ̀hónú hàn, kí ẹ sọ actor tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ, àbí èyí tí ó tiẹ̀ kópa ribiribi, àbí ohun tí ẹ̀yin tiẹ̀ rò nípa eré yìí, nítorí pé èyí ni yóò yá wa lára láti lè tètè gbé apá kejì jáde. Ìdùnnú ará alé báyìí bẹ́ẹ̀ náà ni òun ni ìdùnnú wa. Ọlọ́run mi ọba Èdùmàrè yóò máa bùkún ẹnì kọ̀ọ̀kan wa o. Níwọ̀nba èyí tí ọdún yìí kù sí, ohun tó le kokoko fẹ́nì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ọba mi Èdùmàrè yóò bá wa sọ́dẹ̀rọ̀. Ohun tí a ti ń fi omijé béèrè láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún, níwọ̀nba èyí tí ọdún yìí kù sí, Ọlọ́run ọba mi òkè á kúkú fi tẹ̀ wá lọ́wọ́. Ẹ ṣé, ẹ kú ìfẹ́.